Wọ́n ń lọ káàkiri. Ẹ̀tún rí ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ló wà ń bẹ̀ àti àwọn volunteerism, Àmọ̀tẹ́kùn, civil defence, gbogbo ikọ̀ àwọn ọlọ́pàá, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá ló tẹ̀lé wọn. Kí gbogbo ilé gbọ́ kó fọ́ fún toko.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni tètò ààbò tó péye tó bá ti wà lórí ẹ̀mí àti dúkìá aráàlú, ohun ìmáyédẹrùn náà yóò sì mọ wọnú ìlú wá. Mo ń padà bọ̀ àyànfẹ́ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ibi tí ẹ ti rí fọ́nrán ọ̀hún tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láìpẹ́ yìí. Ṣáájú àsìkò náà, á gbé kókó tí ń bẹ nínú ìròyìn yẹ̀wò náà ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ kíyèsára kí ẹ sì ṣọ́ra yín fún ayédèrú ọ̀tẹlẹ̀múyẹ́ yìí kẹ́ ẹ má bàa jìn sọ́fìn ìwà jìbìtì ọwọ́ rẹ̀ o. Àjọ DSS ló ké gbàjarè lórí òṣìṣẹ́ wọn kan èyí tán ti fọwọ́ sí júwèé lé fún, tó sì tún ṣe bẹ́ẹ̀ fi iṣẹ́ ọ̀hún gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Ọ̀gọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí làwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Niger báyìí. Àṣàsí àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mú àwọn Fúlàní yìí o. Fúlàní ṣekú pa akẹgbẹ́ rẹ̀ nítorí 4,000 náírà péré nílùú Ìgbòho. Ọmọ ogun ilẹ̀ yìí kan ló ṣe bẹ́ẹ̀ ṣekú pa ìyàwó rẹ̀ ló bá tún gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní ìpínlẹ̀ Niger. Ìjọba ẹ gbà wá o, èrè oko wa ti fẹ́ẹ́ bàjẹ́ tán sínú oko báyìí. Àwọn àgbẹ̀ sunkún sí ìjọba ìpínlẹ̀ wọn lọ́rùn lẹ́yìn táwọn agbébọn pàṣẹ fún wọn pé wọ́n gbọ́dọ̀ san mílíọ̀nù lọ́nà 20 náírà tàbí ká gbàgbé èrè oko wọn sí inú oko náà. Ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe kókó. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti wọnú igbó lọ láti tú àwọn ọ̀daràn jáde kúrò ní àhámọ́ àti ibùgbé wọn tí wọ́n fi ṣe ibùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbo lẹ ti fẹ́ ká gbé tiyín bá yín àbí ká gbé ka yín mọ́lé báyìí? Bíbélì lọ́nà mílíọ̀nù kan la máa pín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fi ṣe ìdúpẹ́ fún ọjọ́ ìbí Ṣèyí Tinubu. Àlàyé ọ̀rọ̀ ń bẹ lórí rẹ̀. Jákù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti mú ròyìn wá lájọ balẹ̀ bí nǹkan ṣe ń lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì yìí. Mímọ̀ ṣe tàwa náà wá kọ́ ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa náà lẹ́ ń fi àdúró tì yín hàn tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀ fi ìfẹ́ hàn sí wa. Inú wa dùn, ayọ̀ wa kún láti máa rí yín ní gbogbo ìgbà. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè lórúkọ oníròyìn ní kókó oníròyìn lẹ ti gbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dà ẹja máa ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́ lù ú. Ẹ kíyèsára ò kí ẹ sì ṣọ́ra yín fún ayédèrú ọ̀tẹlẹ̀múyẹ́ yìí kẹ́ ẹ má bàa jì sọ́fìn ìwà jìbìtì ọwọ́ rẹ̀. Àjọ DSS ló ké gbàjarè lórí òṣìṣẹ́ kan tó ti fọwọ́ sí júwe ilé fún tó sì tún ṣe bẹ́ẹ̀ fi iṣẹ́ ọ̀hún gbowó lọ́wọ́ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, Department of State Service DSS, náà ti fi ohùn léde báyìí látàrí ọmọ òṣìṣẹ́ wọn kan ètí wọn ti fi ọwọ́ sí júwèé lé fún láti bí oṣù mélòó kan sẹ́yìn tó pe orúkọ rẹ̀ ní Victor Onyedikachi Godwin, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ti ń ṣe bẹ́ẹ̀ wu ìwà jìbìtì láti bí ọjọ́ mélòó kan látàrí bó ṣe ń lo iléeṣẹ́ DSS ọ̀hún láti fi lu àwọn èèyàn jìbìtì kó sì fi gbowó lọ́wọ́ wọn. Nígbà tí àjọ DSS fi ìròyìn náà léde wípé àwọn ti fọwọ́ sí júwèé lé fún un, ó ti tó bí oṣù mélòó kan sẹ́yìn látàrí ìwà màgòmágó èyí tí ń bẹ ní ọwọ́ rẹ̀. Wọ́n wá ní àwọn ń ké sí gbogbo ọmọlẹ́dẹ̀ Nàìjíríà kẹ́yà ikọ̀ ojú ni alákànfin sọrí ní kété tẹ́ bá ti gbúrò arákùnrin yìí kẹ́ ẹ tètè kàn sí àwọn àbí iléeṣẹ́ ọlọ́pàá tó bá wà ní ìtòsí yín kẹ́ ẹ má bàa jì sọ́fìn ìwà jìbìtì ọwọ́ rẹ̀, torí wípé ó sì ń lo ọwọ́ àjọ DSS láti fi máa gbowó lọ́wọ́ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí làwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣekú pa ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Niger báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Borno níbi tí ìṣẹ́gun tó ti ṣe bẹ́ẹ̀ wáyé fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, ikọ̀ ọmọ ogun Forward Operating Base ní Gajiram òní wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Civilian Joint Task Force ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bó ṣe ṣe náà lè wípé ikọ̀ agbésùmọ̀mí ISWAP mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣekú pa ní òpópónà Gajiram sí Bolori àti Mile 40 sí Gajigana ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé ènìyàn méjì náà tún gbà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún nígbà tán gba owó tùlùtùlù Owó gọbọi, owó tabua èyí tí òǹkà rẹ̀ jẹ́ ₦4.3 million léyìí tí wọ́n bá ní àkàtà wọn oníṣẹ́ láabi ọ̀hún. Nígbà tí wọ́n ṣe léyìí tán, níṣẹ́ ni wọ́n tún ṣe àṣeyọrí míì pẹ̀lú ti ikọ̀ ọmọ ogun 109 Special Forces Battalion tán wà ní Magumeri ní ìpínlẹ̀ Borno, níbi tá ti ṣekú pa agbésùmọ̀mí ISWAP ọ̀hún márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì gba ìbọn AK-47 kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà, èyí tó ń kà wọ́n tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Borno tó fi jẹ́ mẹ́sàn-án báyìí. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, ogunlọ́gọ̀ àwọn agbébọn ní ikú ti pa báyìí lójú ogun pẹ̀lú ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn náà tọ́jọ́ dojú ìjà kọ ara wọn ní òpópónà Tunga sí Magajiya àti Sabongeri ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 6 ìdájí lánàá òde yìí. Òun náà ní ìṣẹ̀lẹ̀ náà wáyé pẹ̀lú bá sí ní àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbébọn wọ́n dojú ìjà kọ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, àmọ́ o ìṣe ni wọ́n bá ikú wọn pàdé lẹ́sẹ̀ ògbèjì pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ṣe ṣekú pa ọ̀gọ̀rọ̀ etí wọn kò tí mọ̀ nǹkan wọn lásìkò tí kàn ní ALF Yorùbá tàfi ń kó ìròyìn yìí tàfi ń kó jọ. Adúpẹ́ o, àṣàsí àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mú àwọn Fúlàní lọ́kọ̀ọ̀kan èjèèjì báyìí. Fúlàní kan ló ṣekú pa akẹgbẹ́ rẹ̀ nítorí 4,000 náírà péré nílùú Ìgbòho tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ arákùnrin kan tó jẹ́ Fúlàní darandaran ìtàn pé orúkọ rẹ̀ ní Shehu Ali, tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa akẹgbẹ́ rẹ̀ Jombo Isa pẹ̀lú ẹ̀sùn tó fi kan arákùnrin ọ̀hún wípé ó jẹ́ òun lówó tó tó 4,000 náírà, ₦4,000, nínú ìlú tó pè ní Ìgbòho níjọba ìbílẹ̀ Òrèlópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́. Òun náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nínú igbó kan tó pè ní Zakari nílùú Ìgbòho náà, gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn Fúlàní darandaran Miyetti Allah níjọba ìbílẹ̀ Òrèlópé ló fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà tó jáde. Èyí jẹ́ ìròyìn ayọ̀ tínú àwọn ọmọ káàrọ̀ òjìrè tó sì ń dùn sí, pàtàkì jùlọ àwọn olùgbé agbègbè ìlú Ìgbòho àtijọba ìbílẹ̀ Òrèlópé, lórí bí wọ́n ṣe ṣe ní àlẹ́ pé àwọn Fúlàní darandaran ọ̀hún wọn ò jẹ́ káwọn fi ẹ̀dẹ̀ lórí òróǹro láti lọ́ọ́ rè dáko ní inú oko lẹ́nu bíi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí. Ọmọ ogun ilẹ̀ yìí kan ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ tó tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ara rẹ̀ ní ìlú ní ìpínlẹ̀ Niger. Ọmọ ogun ilẹ̀ yìí kan tó jẹ́ Lance Corporal Akínlẹ̀yẹ Fẹ́mi ó ṣe bẹ́ẹ̀ ṣekú pa ara rẹ̀ nínú agbègbè tó pè ní Wawa Cantonment ní Niger tí ń ṣe ìpínlẹ̀ Niger ọ̀hún, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro olùrànlọ́wọ́ fún alukoro fìdíhẹ 22 Armored Brigade ní ìlú Ìlọrin, èyí Stephen Nwankwo ló ṣe àlàyé ọ̀rọ̀ ń pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí ní ilé ìgbé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà, ètí wọn ni ó wà ní block 15 rúùmù ẹlẹ́ẹ̀kẹrìnléní ogún, Corporal and Below Quarters ní agbègbè náà, níbi tí wọ́n ti ní arákùnrin tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà ló gba ìyọ̀ǹda láti ọ̀dọ̀ àwọn ọ̀gá wípé òun fẹ́ lọ́ọ́ rẹ̀ yọjú sí ilé káwọn ṣe bẹ́ẹ̀ yanjú aáwọ̀ kọ̀ọ̀kan tí ń bẹ ní àárín òun àti ìyàwó òun. Nígbà tí wọ́n retí rẹ̀ títí tí wọn kò rí i, òun ni wọ́n lọ ṣe àbẹ̀wò sí i láti bá òun àti ìyàwó rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀, nínú tí wọ́n ní ìwádìí fi hàn pé kọ́pọ́rà ọ̀hún ló ṣekú pa ìyàwó rẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tó rán ìyàwó rẹ̀ lọ sí àjò àrèmábọ̀tán. Òkú àwọn méjèèjì òun ni wọ́n ti palẹ̀ mọ́ lọ sí ilé ìgbókùpamọ́sí nínú ìtọ́sí ní ìwádìí ń tẹ̀síwájú láti mọ n tó fà á tó fi ṣe bẹ́ẹ̀ wu irú ìwọ̀ ọ̀hún. Ẹ̀ sì rántí pé nínú ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí ni ìròyìn náà jáde pẹ̀lú bí ìyàwó ọmọ ogun ilẹ̀ yìí kan tó ti ṣe bẹ́ẹ̀ dáná sun tó sì ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lórí ẹ̀sùn wípé ó ń ṣe bẹ́ẹ̀ kó obìnrin nígboro ayé. Ìjọba ẹ gbà wá o, èrè oko wa ti fẹ́ẹ́ bàjẹ́ tán nínú oko báyìí. Àwọn àgbẹ̀ sunkún sí ìjọba ìpínlẹ̀ wọn lọ́rùn lẹ́yìn táwọn agbébọn pàṣẹ fún wọn pé kán lọ́ọ́ rè tọ́jú mílíọ̀nù lọ́nà 20 náírà tàbí ká gbàgbé èrè oko wọn sí inú oko. Àwọn àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ Shinkafi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara láwọn ìlú tán fi orúkọ wọn léde pé Shanawa, Jangiru àti Galadi ní ìpínlẹ̀ Zamfara, ó ní wọn kò tẹ́rù tó lè lọ sínú oko wọn mọ́ báyìí lẹ́yìn tí wọ́n fẹ́ lọ rí kiri oko èyí tí wọ́n ti jìṣẹ́ jìyà tí wọ́n ti fi gbìn láti bí oṣù mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bá ṣe fi ohun náà léde, wọ́n sọ dímọ̀ wípé àwọn agbébọn ó ní wọ́n ti ṣe ìkìlọ̀ fáwọn pé táwọn bá fẹ́ kó èrè oko àwọn, àwọn ní láti lọ rí tọ́jú owó tó tó mílíọ̀nù lọ́nà 20 náírà tàbí kí wọ́n gbàgbé rẹ̀ kí ó sì bàjẹ́ sínú oko ọ̀hún.
Gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi léde, wọ́n ní àwọn àgbẹ̀ kọ̀ọ̀kan náà ṣe bíi ọmọ ọgbọ́n sọ̀díìkì tí wọ́n sì ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí inú oko ọ̀hún lọ́wọ́ alẹ́. Ó ní sí ìyàlẹ́nu, níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà ṣekú pa ọ̀gọ̀rọ̀ nínú wọn, nígbà tí wọ́n sì ní àwọn tó lé ní 100 ló ti di àwátì nínú àwọn àgbẹ̀ náà, tó tún jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbé lọ ní inú oko ọ̀hún. Wọ́n wá fi gbẹta sí ìjọba ìpínlẹ̀ Zamfara àtijọba orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ má má wò wá ràn, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ ó là ń kọ lẹ́tà sí lórílẹ̀-èdè Nàìjíríà. Bá a bá ṣe bẹ́ẹ̀ dákẹ́ lórí bí wọ́n ṣe jẹ́ kí á lọ rí kó èrè oko èyí tá a ti gbìn láti ọjọ́ tó ti pẹ́. Ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe kókó, ó sì ṣe pàtàkì, ló mú kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kan wọnú igbó lọ láti lọ rèé tú àwọn oníṣẹ́ láabi ọ̀daràn jáde kúrò níbi tí wọ́n fi ṣe ibùba wọn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí fọ́nrán kan táwọn ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn rẹ̀ nígbà tá a bá fẹnu wa tá a bá fi kò lórí ìròyìn tá àsìkò yìí, òun ń ṣe àfihàn àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi ẹ̀ṣọ́ ara ẹni náà ní àbòlú civil defence, ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí wọ́n wọnú igbó lọ láti lọ rí tú àwọn oníṣẹ́ láabi agbébọn kúrò nínú agbègbè táwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ètò sì fi ọkàn àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún balẹ̀ wípé níṣe ni ìjọba ìpínlẹ̀ wọn ṣiṣẹ́ takuntakun láti lè rí dájú wípé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé fídíò ọ̀hún wọlé ní kété. Níbo lẹ fẹ́ ká ti ṣe bẹ́ẹ̀ kó ti yín wá fún yín báyìí? Bíbélì lọ́nà mílíọ̀nù 1 la máa pín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fi ṣe ìdúpẹ́ fún ọjọ́ ìbí Ṣèyí Tinubu. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, látàrí bí ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ayẹyẹ 40 ọdún lókè pẹ̀ lẹ́nìí, níṣe ni wọ́n sọdún mọ̀ wípé nílé ìjọsìn èyí tí wọ́n pè ní nílé ìjọsìn National Christian Center tó ń bẹ ní olúlulẹ̀ yìí tí ń ṣe Àbújá, ó ní àwọn olólùfẹ́ àti alátìlẹ́yìn Ṣèyí Tinubu náà ti fi ìròyìn náà léde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága fún Youth Wing of Christian Association of Nigeria, Honourable Belusochukwu Enwere, tó ti fi ìròyìn náà léde wípé àwọn ti lọ rèé tọ́jú Bíbélì tó jẹ́ ìwé mímọ́ Olúwa tí kò dín ní mílíọ̀nù 1 láti pín ní kọ̀rọ̀kọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fáwọn olùgbé orílẹ̀-èdè yìí. Ìyẹn ò fi jẹ́ àmì ìṣèdúpẹ́ fún ọjọ́ ìbí Ṣèyí Tinubu. Wọn láwọn gbé ètò yìí kalẹ̀ láti fi ṣe bẹ́ẹ̀ jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ wípé kò sóhun tí àdúrà ṣe tì, àti pé a gbọ́dọ̀ ní ìwà ọmọlúàbí pẹ̀lú ẹ̀kọ́ Bíbélì. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, tá a bá ti ń kà á, bó ni yóò ṣe wá dọ́dọ̀ tì yín? Ẹ fọkàn balẹ̀, wọ́n ti ní ilé sí ilé, ìjọ sí ìjọ àti agbègbè sí agbègbè làwọn yóò fi pín Bíbélì ọ̀hún tí ó sì fi kan oníkúlùkù ní ilé ìjọsìn rẹ̀. Ẹ̀yin àgbàlẹ̀ lọ tẹ bọ̀ tẹ ní kò ní dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge níta sì ń ṣe níyì òun lálásejù èèyàn máa ń ṣe tẹ́. Èdùmàrè ò ní jẹ́ kátẹ́ níbi tá a bá ti ń gba yìí lágbára lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ mọ̀ ṣẹ́nu mi ní dédé síbi fún ti àkókò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú. Ǹjẹ́ títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a jọ wà yìí, aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá gbé fídíò ìlú Ọ̀yọ́ wọlé ká máa fi ṣe ìdágbére fún tásìkò yìí.
Ẹ káàárọ̀ gbogbo ẹ káàárọ̀.
Area commander nìyẹn tí wọ́n lead operation two of us. Wọ́n lọ gbègbè kó káàkiri láti lọ́wọ́ ibi tí àwọn ọ̀daràn faraṣeko sí.
Àwọn ọlọ́pàá, àwọn
pẹ̀lú sọ̀lúdẹ̀rọ̀, Àmọ̀tẹ́kùn àti civil defence ló kọjá yẹn. Àmọ̀tẹ́kùn ní ń bọ̀ yẹn. Ọlọ́pàá gbogbo division tó wà ní Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin, àfi Jójóbélé, Àtìbà, Dọ́bà, gbogbo wọn ni wọ́n wà. Àmọ̀tẹ́kùn ní lọ yẹn. Ẹ̀tí civil defence, Àmọ̀tẹ́kùn, wọ́n lọ sí ìgbèríko káàkiri láti wo ibi tí àwọn ọ̀daràn fi ara ṣeko sí. Operation two of force, operation ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ tí wọ́n ń lọ káàkiri. Ẹ̀tún rí ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ló wà ń bẹ̀ àti àwọn volunteer, Àmọ̀tẹ́kùn, civil defence, gbogbo ikọ̀ àwọn ọlọ́pàá, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá ló tẹ̀lé wọn. Kí gbogbo ilé gbọ́ kó fọ́ fún toko. Ìwọ tó bá ń gbàlejò lásìkò yìí, mọ̀rọ̀ àlejò tó gbà ó, mọ̀ sí àlejò gbà wọ̀lú o.
Ọ̀pọ̀ṣẹ́ yẹn lè èèyàn wà lọ́pọlọ, ọ̀rọ̀ ti sùn tó lè yẹ sọ̀rọ̀.
Ọlọ́pàá náà ní lọ níwájú yẹn pẹ̀lú Àmọ̀tẹ́kùn, àwọn civil defence, hunter, sọ̀lúdẹ̀rọ̀, gbogbo wọn lóríṣiríṣi báyẹn Òní wọ́n wà ń bẹ̀. Tí ẹ bá ń rí ẹjọ́ gbà wá tí a bá ń gbàlejò ní Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, ẹ jẹ́ ká mú àlejò àgbà. Gbogbo àwọn tá a bá sì mọ̀ pé a ní ibìkan tó jẹ́ bí ọ̀daràn ló wà ń bẹ̀, ẹ jẹ́ ká èdè fi tó àwọn agbófinró létí kí wọ́n lè tètè bẹ̀rẹ̀ ṣèwádìí wọn lórí rẹ̀. Pàápàá jùlọ àwọn Fúlàní ní àsìkò tá a wà yìí, Fún ajínigbé àti gbogbo ẹ̀ kí Ọ̀yọ́ lè wà ní ìfọ̀kànbalẹ̀ náà ní iṣẹ́ tí wọ́n ń ṣe.
Àwọn bandits.
Ẹ ti rí Àmọ̀tẹ́kùn lẹ rí ilẹ̀ tá a lè bẹ̀rẹ̀ kọjá yẹn.
Agro Ranger.
Agro Ranger lẹ́ ń wò níwájú yìí.
Civil defence.
Pẹ̀lú civil defence. Ẹ ti rí Agro Ranger àgbà ìbẹ̀rẹ̀ wọn kọjá wọn. Tẹ̀tí Awẹ́ division ní àwọn ọlọ́pàá ọkọ̀ eléyìí. Tẹ́lẹ̀ bá mọ̀ pé ọlọ́pàá.
ALF Yorùbá TV.